Omi ìbèrè kọ. Ojú ìtẹ̀lẹ̀.
Síwájú ní gbọ́kẹ̀lẹ̀ tuntun o.
Ojú ìtẹ̀lẹ̀.
Àwọn o, bàbá mi o.
Ojú ìtẹ̀lẹ̀. Ojú ìtẹ̀lẹ̀.
Kọ̀mẹ́ni ogun. Eré wà.
Bẹ́ẹ̀ni.
Ee, dédé wà mọ jẹ́.
Ojú ìtẹ̀lẹ̀.
Ìwọ náà sẹ́mu mu sẹ́mu sẹ́mu nǹkan mú nǹkan mú nǹkan mú. Àwọn bàbá mi ló mú kù fún mi. Àìdédé gbẹ́mu wájú àgbàlagbà àfi bọ́n bá yọ̀ǹda o.
Bẹ́ẹ̀ni o.
Àfi bọ́n bá yọ̀ǹda o.
O ṣe ojú ìtẹ̀lẹ̀.
Wọ́n yọ̀ǹda ni o.
Ojú ìtẹ̀lẹ̀.
Mò ń gbọ́ tiẹ̀.
Ẹkún Abidjan wà.
Mò ń gbọ́ tiẹ̀.
O mọ̀ pé gbogbo lórí tiẹ̀ ló máa ń dálé.
Ọ̀dà ọ̀dà mò ń gbọ́.
Mo jí àárọ̀ kùtùkùtù yìí ni.
Ẹ
Mo bọ́ látọ̀ náà bà. Mo gbọ́ òwe kan yà mí lẹ́nu. Ṣé àgbélẹ̀ rẹ̀ ní àbúwé Yorùbá?
Irú òwe wo ló jẹ́ ń gbọ́?
Wọ́n ní ẹni ó jí láàjì tó fẹsẹ̀ kọjá lórí àkìtàn.
O tún sọ̀sọ́kúsọ o. Ẹni ọkọjá látàn láàjìn tó lóun fẹsẹ̀ kó gá. Ẹni ọkọjá ń bẹ̀ lọ́sàn-án gan fẹsẹ̀ yí nǹkan.
Ìbọn kan ni ò yé mi.
Tó fẹsẹ̀ yí nǹkan.
Ni ò yé mi. Mo fẹ́ ọ làárọ̀.
Bàbá mi o. Wọn ò tó wèé tú o. Irú ẹjọ́ ẹ̀yà àjàlá ni. Ṣé ṣàlàyé ẹ̀ fún àmì? Wọ́n lè sọ fún ọ.
Ìtí ò yí máa béèrè.
Ewé amúnimúyè wọn fi bí ọ. N ló jẹ́ ọ̀rántí, n ló sì jẹ́ o ronú pé bọ́rọ̀ bá rí bá kó o mú tọ̀ àwọn tó tún nímọ̀ nípa ẹ̀wà káwa náà wá fọ̀rọ̀ làgbà.
Ẹ bá sáwò.
Ṣùgbọ́n gba àwọn bàbá mi ti ní tú òwe fún ọ. Owó ni pé bó ṣe kọ́kọ́ lọ ni pé ẹni ọkọjá látàn láàjì tó lòun fẹsẹ̀ kó gá, ẹni ọkọjá ń bẹ̀ lọ́sàn-án gan fẹsẹ̀ yí nǹkan. Ọmọ ọ ẹ jẹ́ ń sọ fún ọ báyìí. Nígbà èèyàn kan ń bẹ lẹ́kọ̀ọ́, wọ́n wá ń sọ fún báyìí pé Ìbàdàn ọlọ́mọdé gbóná mọ́, Ọlọ́run ìjà arógún Ìbàdàn mọ́. Wọ́n wá ń sọ fún pé Ìbàdàn gbóná lọ́wọ́lọ́wọ́ báyìí o, wọ́n kọjá o. Wọ́n wá ní à ẹ òun ọ̀lọ́, òun ọ̀lọ́. Nígbà tí ó sì wà wá Ìbàdàn, orí pọ́jọ́ ọmọ Ìbàdàn tó mójú lè dá tó tọ́. Nígbà tí ó wọ Ìbàdàn, aago 11 ló dé tó lọ. Fi ń sọ fún lẹ́ẹ̀kan pé Ìbàdàn gbóná lọ́wọ́lọ́wọ́, èèyàn méjì kan náà ti mú balẹ̀ o lọ́sàn-án gan.
Ó ti lọ wọn àsáńté.
Bẹ́ẹ̀ ni, ńgbọ̀ wá dé, ńgbọ̀ wá dá Ìbàdàn láago 11, wọn àmọ́ tójú ẹ̀rí ọwọ́ apelé lọ́ba níbọn bá ń lẹ́sẹ̀.
Ìbọn bà lẹ́sẹ̀ sẹ́wọ̀n kìlọ̀ fún kó tó wà ní.
Lẹ́ni ó wá ń sọ fún pé ìbọn bá ń lẹ́sẹ̀, ìyún náà lọ sọ fún lọ́sàn-án pé òun ń bọ̀ ń Ìbàdàn.
Òun bọ̀ Ìbàdàn.
Wọ́n sọ fún pé Ìbàdàn gbóná lọ́wọ́.
Ó lọ́ mọ́ wá.
Ó wá ní ẹ bá a sọ fún ọ pé Ìbàdàn gbóná lọ́wọ́, ó tún wá wá ọ̀ wá lójúmọmọ. Ẹni ó kọjá látàn láàjìn tó lòun fẹsẹ̀ kó gá, ẹni ó kọjá ń bẹ̀ lọ́sàn-án gan fẹsẹ̀ yí nǹkan.
Ó bá tán. Ó bá tán.